Hello mummy, ẹ káàsán ma. Happy Mother's Day ma.
Jọ má kí mi pa, ìgbà wo ló ṣì kí mi fún kan náà? Ẹ́ a máa wá ṣe nǹkan báyìí.
Mummy, mo ní kí n sọ fún yín ni mà, mo send change kékeré kan sí account yín.
Ah, èmi nìkan tán. Ó ṣé bàbá mi, iná ò ní tán lọ́wọ́ ẹ̀. Ìwọ ló ní nǹkan ẹ̀. Ọwọ́ mi rèé gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Wo, mo fọwọ́ sí i, mo fẹsẹ̀ sí i.
Ẹ ṣé gan ma. Mummy, ṣé ẹ gbọ́ pé federal government ti fún gbogbo àwọn federal schools ní break till further notice?
Wo, ó lágbára, ó lóun gbà wá lọ́wọ́ cordial virus.
Mo wò pé pẹ̀lú mi máa kó wá sọ́dọ̀ mi títí tí wọ́n máa fi resume padà.
Ẹ̀ẹ́, ọmọ tó dáa. Ó fẹ́ fi nǹkan ẹ sọ́dọ̀ nìyẹn o. Ẹ̀, ìwọ náà dẹ̀ mọ̀ wípé o ò ní ìyá ìyàwó ọ̀dẹ̀. Ó dáa, kò sí wàhálà, òbẹ́mudé.
Bẹ́ẹ̀ ni mà. Mummy. Ẹ ṣé gan ma. Ẹ mummy, kí n tó gbàgbé mà, ẹ jọ owó tí mo send sí yín, ₦10,000 ni mo send mà. So ẹ máa bá mi fún uncle ní 5,000 níbẹ̀.
Uncle èwo? Ẹ 5,000. Nǹkan tó ń sọ yìí ò yé mi o. Kí ni kí n fi yẹn ṣe? Ló wá fẹ́ karanta ọmọ mọ́ mi lọ́wọ́. Wo, bóyá kò ní nice day. Ṣùgbọ́n o, ọmọ mi ò gbọdọ̀ pẹ́ kó tó wọlé. Ṣùgbọ́n.
I cut phone kẹ̀.
Wanna make love on the moon.